Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀, a ti wà lọ́dọ̀ bàbá àkànṣe lọ́lọ́run, ìyẹn gbajúgbajà oníròyìn tí wọ́n gba ìṣe Ọlọ́run tí wọ́n mú ní ọ̀kúndùn báyìí, ìyẹn Alàgbà Tádé Ashifat. Ẹ̀tùgbà ayé mọ̀ sí bàbá ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. Ẹ ti mọ̀ pé tá a bá ti gbé wọn wá, nǹkan tí yóò ṣe èmi, ìrẹ àti gbogbo aláǹfààní, òun náà la máa ń torí ẹ̀ mú wá sí ojú amóhùnmáwòrán Ojútólé tẹlifíṣàn. Ṣùgbọ́n ká tó wọnú ètò, bàbá, ẹ bá kí ojú tó ń wò wá.
Tó gbogbo ojú tó ń wò wá ní gbogbo ibi tí ẹ ti ń wo Ojútólé lọ́wọ́lọ́wọ́ báyìí, a kú ọ̀sán o, àdìkú ayọ̀ ọjọ́ ìní. Ìbànújẹ́ kò ní kan ẹnì kọ̀ọ̀kan wa o. Ìdùnnú gbogbo wa máa rí, àánú Olúwa la máa rí gbà ní gbogbo ìrìn àjò ayé wa. Àmín.
Àmín, àmín. Lónìí, n tó kan àwọn obìnrin wa, òun náà la fẹ́ gbé yẹ̀wò. Torí pé a ti mọ̀ pé obìnrin náà, àwọn náà ni adùn ayé. Tí ó bá sóbìnrin láyé, ayé ò lè dùn bó ṣe dùn yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n wá ń ní fòòró, tí wọ́n ń sá lọ, tí wọ́n ń sá bọ̀, tọkàn wọn ò balẹ̀ nítorí pé wọn ládé orí. Ẹnì ní obìnrin tí ò bá sì lọ́kọ pé àbùkù ò ní kúrò lórí ẹ̀. Ilé wa kẹnu sí, tòun á kọnu sí, ajá kọnu sí, ẹni tí ó yẹ kó kọnu sí gá kọnu sí. Eléyìí sì máa ń fa ọgbẹ́ ọkàn fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó jẹ́ pé ìgbà míì gan tí wàhálà bá pọ̀, ẹni tí ó yẹ kó obìnrin fẹ́ náà ni ó padà wá jókòó sínú ẹgbọ́n pé kó mú ẹnu ayé kù. Bàbá, kí ló ń fà á tí obìnrin fi máa ń ní ìfòòró, tí wọ́n fi ń dààmú torí pé à ń ládé orí, àti ọ̀nà àbáyọ gangan tá a lè gbà?
Ẹ ṣeun olóòtú. Ẹ rí i pé ní sàmánì tá a ti ẹ̀ wá yìí, àwọn èèyàn wọn ò fẹ́ fẹ́yàwó mọ́. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ máa jẹ́ bàbá ọmọ. Náà ló jẹ́ kí ìyà ń dágbé kó tún pọ̀ rẹpẹtẹ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò tiẹ̀ rẹ́nu ké sí i. Tó jẹ́ pé ayé ti sọjà tiẹ̀ di òkúta. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ó ti fi ọkùnrin sakọ ní ìpilẹ̀ṣẹ̀ ayé ẹ̀ tí kò mọ̀ pé ẹni tó yẹ kóun ò fẹ́ nìyẹn. Ẹlòmíì á ní tóun ò bá tí rẹ́ni tó ń lo three bedroom flat, kò tíì sí nínú duplex, kò tíì máa lo ride, kò ṣiṣẹ́ ní báǹkì, kò ṣiṣẹ́ ní ilé epo, ẹnìkan òun ò lè fẹ́. Ibẹ̀ ni ó wà o. Á wá wà ńbẹ̀ títí kárin àwọn ọ̀rẹ́ rẹ̀ táwọn lè fẹ́ ẹni tó bẹ̀rẹ̀ láti inú yàrá kan. Ńgbà ọmọ tí wọ́n bá ti ń wọ yunifásítì, ó lè jẹ́ pé òun ti wọ menopause. Ó máa ń wà. Ogun òdílé, ó máa ń fà fẹ́lòmíì o. Tí wọ́n ti rí lọ́mọ ológo láti ilẹ̀, wọ́n dẹ̀ ti lọ dúró dè síbẹ̀. Ní ó bá dé sin ló ń yọ owó mi. Òun ọ̀dẹ̀ ní máa, àwọn tó ń fine tó báyìí, tí wọ́n á dàgbẹ́ sára ni. Oríṣiríṣi. Kò dẹ̀ ní mọ̀ pé láti ibi tí wọ́n ti bí òun lógun yẹn ti wà. Ìmí ogun ẹgbẹ́ máa ń jà wọ́n. Ẹgbẹ́ ọ̀run. Ẹgbẹ́ ọ̀run ẹlòmíì kò fààyè gbà kó lọ́kọ láyé o. But òun yé ọ̀pọ̀lọpọ̀ torí pé wọn à lọ yẹra wọn wò. Wọ́n ní àwọn nǹkan tí àwọn àtìsíwájú tí irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe tí ẹgbẹ́ ọ̀run ẹ̀ fi lè yọ̀ǹda fún un láti dọlọ́kọ láyé. Ẹlòmíì tó bá dọlọ́kọ tán, wọn à ní fẹ́ kó, wọn à ní jẹ́ kó bímọ. Ọ̀run ni ìṣúra rẹ̀ máa wà. Gbogbo ọmọ ẹ̀ tí ó máa bí ọ̀run ni ó máa bí sí. Òun àtọkọ dẹ̀ máa káàkiri ilé ayé ń bí. Wọn náà ń wọ́ ọmọ wọn ní rí. Gbogbo òfòrò tó ń kó bọ́kọ yẹn, àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n dẹ̀ ń yọ̀ ní lọ́hùn. Ó ń wáyé bẹ́ẹ̀ o. But ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Kọ́lọ́run má dẹ̀ dà wá láàmú. Ọjà òkùnkùn ní ìgbéyàwó àti ìmáfọ́kọ. Ọjà òkùnkùn ni. Tí ọkọ náà bá jẹ́ elérè, tó náà ti ní mọ̀lẹ́bí látọ̀run, tó bá fẹ́ ìyàwó mi láyé, kò ní rí. Ọkọ tó bá tún wá tiẹ̀ lọ fẹ́ irú obìnrin bẹ́ẹ̀, olóògùn ló lè sọkọ àbíkú ni. Tí ò bá dúró déédé, wọ́n gbọ́n náà lúbú lúbú. Wọ́n wà nínú ayé bẹ́ẹ̀ lọ kánrin. Bó ṣe ń tò sáré ni ó máa dàrú lókè. Ìdí nìyẹn tó jẹ́ pé kò sí tó burú nínú rẹ̀ ká ṣàdúà, ká fi wọ ìyẹ̀wò. Ẹgbẹ́ wa bàbá náà dákọ̀sẹ̀ jáyé ńgbà Ká jáde sọ́ra rẹ, kò sí aburú ńbẹ o.
Ká jáde sọ́ra rẹ ni.
Ńbo ni tí mò ń lọ yìí, sórí mi rọ̀. Arákùnrin, arábìnrin kan ti wá bí. Ó ní òun ò ní ọkọ. Ó ní àwọn olóhùn àti boyfriend òun 3.5 years láti jàyà. Pé láti ìgbà yẹn, òun ọ̀rẹ́ ẹni sọ pé kí ló ń tà. Ah!
Ó ní ọ̀rọ̀ ẹ ló ń bá màmá òun jà sí, ni màmá òun bá ń jà tó ń kókó lé. Ó lóun ti wá lọ káàkiri tí ó bí ọ̀nà mẹ́jọ nílùú délùú tó pọ̀, òun ní dágbére fún yín fẹ́ni kankan pé òun lọ sílùú báyìí, òun lọ sílùú báyìí. Níjọ́ méjọ kẹta lòun dé. Ó wá sọ̀rọ̀ kan tó wá mú mi lójú pé kódà kan lára àwọn tó lóun wá gbọ́n lẹ́nu ogun ẹ̀kú tó ń bóun lájọṣepọ̀, tó wà bóun lájọṣepọ̀, ọ̀rọ̀ òun ò lè lójútùú. Ah! Ó ní láti jẹ́ pé wọ́n mọ̀ lójútùú kankan. Ó wá sọ ẹkún, mo ní kó má sunkún. Tí èèyàn bá ti dé bí ó ti dé Baitul Istijaba, ilé gbígbàdúrà ni. Ntọ́ bá ti ń fọkàn rẹ̀ rò, náà ni ó máa ṣe o. Má sọ pé, má fẹ́, àtorí gbogbo wa náà wà ní Ọlọ́run, Ọlọ́run dá hán fún ká fi pe òun. Ọlọ́run tó ń di ní astajibu làwọn ọmọ tí ń ṣe náà. Ó ní ẹ pè mí láìsí gàgá máa dá yín lóhùn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gan ò ṣàwárí ara rẹ̀. Ẹlòmíì dẹ̀ mọ́ rẹ̀ kò yá sí. Irú àwa yìí náà ní ọdún tọ́lọ́run ti pẹ́ lé lọ́gbọ̀n ọdún. Babaláwo sọ tán wò, bọ́ọ̀nà wa rè, mo ní irọ́ ní ń pa. Wòlíì, àìmọye wòlíì tọ́lọ́run tí rán sí pé lágbájá iṣẹ́ ìpè wà lórí ẹ lọ máa ṣiṣẹ́. Mo lé mi, àwọn àjókòó ni wọ́n máa dáhùn èèyàn lóhùn. Wọ́n ti sọ tí, kì í sọ̀rọ̀ ọdún 20 ọdún. Ètè mi náà ti rí fúnra mi ti lé lọ́gbọ̀n ọdún tí mo sá ṣé mi, èmi kẹ̀. Àáfàá ti sọ láìmọye ìgbà. Iṣẹ́ yín rè o. Tẹ́ ẹ bá dẹ̀ dára kọ́, kò ní nǹkan ò ní rọgbọ o. Àfi kẹ́ tètè gbákúrú mọ́ mo lé mi. Ṣùgbọ́n ìgbà tó ń rí babaláwo tó ṣẹ̀ tán, á pé Olúwa, ohun tá a rí lára yín pé Ọlọ́run fún yín láṣẹ ahọ́n láti ṣàṣẹ atẹ́gùn àtàṣẹ omi. Pé kí ló tẹ̀ máa lò fún àwọn èèyàn? Ẹ bá fi talent yẹn pamọ́, Ọlọ́run mọ̀ ní nífẹ̀ẹ́ sí. Ah! Ọ̀rọ̀ yẹn wá wọ̀ mí lákínyẹmí ara. Mo á ronú lọ lọ́tùn, mo ronú pé ṣé Ọlọ́run tó máa rán èèyàn sí èèyàn jù báyìí lọ ni? Ohun tó fà á tá a fi débi iṣẹ́ tá à ń ṣe rè. Àwọn ò sínú pé ká máa fi dúdú pé funfun fún àwọn ènìyàn. Ohun tí a ò bá mọ̀, a ò ní sọ. So àwọn obìnrin bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Ṣùgbọ́n pé ṣé pé kò sọ́nà àbáyọ. Gbogbo kò sí ogun kan ní ìrókò tó gbà bọ̀dé bíbẹ́ la ó bẹ. Ogun kan ò lè lé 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 kọ́lọ́run má ṣe. Ọlọ́run ló ń bẹ̀dà ṣẹ́gun. Kò sẹ́ni tí ọwọ́ àtàǹsọ̀rọ̀ náà la lógun tiwa. Òun kálukú náà ló lógun tiẹ̀. Iná mo máa ń sọ fún àwọn èèyàn, máa ń carry àwọn èèyàn along ni. Ìyẹn bá mi ṣàdúrà, ìwọ náà á jọ ṣàdúrà yẹn ni. Tọ́lá ló lè jẹ́ ọlá tiẹ̀ làdúrà yẹn ó ṣe gbà. Ìdàkọ́jọ́ la tèmi lọ́lọ́run wò tí ó sì gbàdúrà. Ẹlòmíì wà, òun ló bẹ̀bẹ̀ àdúrà rẹ̀, àdúrà rẹ̀ nígbà fún. Ẹni tó kàn bá ṣe ámínà tó kọjá ń bẹ̀ lásán, lọ́kàn forí kó ìfà làdúrà bá gbà. So ẹ má lọ bẹ́ẹ̀ náà ò lè gbàdúrà, ẹ gbàdúrà sọ́nà ẹ jẹ́ tí ó máa jí lóru. Ẹ jẹ́ máa ṣe sàárà ìtọrẹ àánú. Ẹlòmíì sàárà lọ́rọ̀ ẹgbẹ́, lọ́rọ̀ ẹgbẹ́, lọ́rọ̀ ẹgbẹ́ ògùn ọdẹ rẹ̀. Ẹlòmíì, irú arábìnrin tá à ń sọ yẹn, a kàn súre fún jọ́ yẹn. Bọ́lá ṣe ní ká ṣàdúrà fún, a ṣàdúrà fún, a dẹ̀ fún gba kíní ìjọsìn máa lọ lé. Nígbà tó di ọjọ́ kejì, ọjọ́ Saturday lọ, òun lọ́kọ́ jí mi, ó ní daddy, ha. Ó ní aṣọ tó ń wọ̀ kúrò lọ́dọ̀ yín lánàá, ó lóun ní wọṣọ yẹn mọ́. Mo ní kí ló dé? Ó ní kóun tó délé ní ọkùnrin márùn-ún lọ́dẹ náà fẹ́ Content Park. Hello, how are you? Mo láti bí ọdún 3 bá. Mo ní kí ni aṣọ tẹ́ ẹ kọ́ máa fọkọ́ máa wọ̀ ní gbogbo ìgbà. Ogún ọkùnrin sì máa dẹnu kọ́ lọ́jọ́ kan. Ó ní, ah! Nígbà bá wá rí ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ akọ orúkọ wa látún bẹ́ẹ̀ ṣe bí a bẹ́ẹ̀ ṣàdúrà sí. Ọ̀nà tí a ti mú ègún yẹn kúrò nìyẹn. Ó máa ń wáyé bẹ́ẹ̀. Arábìnrin kan náà wá bí, ó lóun ti bímọ kan bẹ́ẹ̀ tí ọdún 9 rè tó ń ti rọ́kùnrin gbẹ̀yìn. Ah! Ó ń yín lọ sunkún gbà jíṣẹ́ fún mi. Mo ní má sunkún. Báyìí báyìí lọ̀rọ̀ ẹ̀. Onídìí kó wá dọ̀ mí lọ bò mí. Wọ́n á yanjú ọ̀rọ̀ ẹ̀ fún ẹ báyìí. Ẹlòmíì á kàn pé wá lórí ago ni àmọ́ rí. Á dẹ̀ sọ ohun tí ó ṣe fún Ọlọ́run dẹ̀ gbàdúrà rẹ̀. Tó bá wù kó dúpẹ́. Ibi táà ń dúró sí ààfin kankan nìyẹn lára. Torí tí àwa kọ́ la ní, ẹ má sọ pé èmi ni o. Ọlọ́run ni o, wàlá hawla wàlá quwwata illa billahi al-azim. Èmi ò mọ nǹkan kan, Ọlọ́run ló mọ̀. Mo máa ń sọ báyẹn, mi ò sáfà. Mi dẹ̀ kí ń ṣe pastor. Torí pé mi ò mọ Quran, mi dẹ̀ mọ Bíbélì. Ẹ má dẹ̀ pè mí babaláwo, mi ò gbọ́ fá. Ṣùgbọ́n akórí kíní gba ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta kò pọ̀ fún mi ni gẹ́gẹ́ bí ìṣẹ̀dá mi àti pé agboolé tí mo ti jáde Arẹmọ ni wá. Arẹmọ ni wọ́n bàbá wa. Lẹ́yìn bàbá mi tó jẹ́ pé lẹ́yìn kò sọ Allahu Akbar, kódà kò máa gbó bà, ṣùgbọ́n àwọn tó ẹ̀gbẹ́ ẹ̀ àti bàbá ẹ̀ Ajílégbò sókun ni. Ọlọ́run dẹ̀ gbà fún wọn nígbà ayé wọn. So tí a bá rọ́ ọmọ agboolé wa tó bá ń ṣe nǹkan, tó bá jẹ́ wòlíì, mo lẹ́gbọ̀n tó jẹ́ wòlíì, mo lè tọ́jú àfà, bá ń bá ń lọ. Kódà èmi náà pé wọ́n bá èmi náà sọ, ìyá ìyá mi Christ C&S ni. Màmá mi C&S ló ti jáde wá. Kódà tó sọ mí Joseph. So tí ṣé mi àwọn person kan máa jà, á jà nítorí ẹ̀sìn. No, àìlọ́pọlọ ni. Ìwọ pé Ọlọ́run rẹ bó ṣe mọ̀.
Má tún tí wọn kì í ṣe, kò sí ìgbà tó bá sọ èdè èébú tàbí bá sàràbí kan Ọlọ́run tó gbọ́ o. Ọlọ́run gbọ́ pẹ̀lú pèpè o. Ìwọ ni kó má sùn sàsùnpìyè. Nǹkan ẹ̀yọ́nú, ogun nǹkan ṣẹ́gun, wà á máa lò ó. Obìnrin. Kódà kí ni dẹ́ ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà o.
Ọkùnrin náà máa ń ní àmúbọ̀.
Ọkùnrin náà lámúbọ̀. Tó jẹ́ pé bó bá rí dúdú lénìí, tó bá lò tán, á ní, ó ní pé kò ṣe spec mi. Irú ayé ló ń ṣe o. Tó bá tún dọ̀la, á tún rí pupa. Á ní àwọn ọmọ èèyàn mẹ́rẹ̀ ṣe bí, mo jẹ́, òun like ẹni tó bá rùmùrùmù. Bá tún rí ẹni tó rùmùrùmù tán,
á tún ní ọ̀pẹ̀lẹ́ngẹ́
á tún ní ọ̀pẹ̀lẹ́ngẹ́ ló ń wò. Kò mọ̀ ní o. Nígbà wọn gbogbo ló ń jà nígbà tó bá wọ bí 30, 40. Mo pe arákùnrin kan jọ́ kan lọ́gbà, mo ní wá, ọmọ ọdún ó lóun ti wọ 35 sir. Mo ní gàáwùlà, ó ní bàbá, a sì ń ṣe, à ń ṣe youth lọ́wọ́. Mo ní youth ní 35. Tètè, gbogbo èèyàn náà kọ́ ni, ó bá ti pẹ́ ń ṣe, ń bọ̀ wọ 39 kò mọ̀ rí ìyàwó fẹ́. Bá tí ń bá rí nísìn, torí tí mò ń sọ ti fẹ́ lọ́dún 5, á ti wọ bí 40 báyìí nísìn. Mi ò dẹ̀ gbọ́ pé ó ti ṣe ìyàwó. Ṣùgbọ́n tí wọ́n bá ní fìkanràn kan ní obìnrin ó ní. Ẹlòmíràn á rò pé òun ṣayọ̀ ni, kò mọ̀ pé ayé òun ń jó lọ díẹ̀díẹ̀. Òun ni ogun ayé, ó ń ja ọkùnrin náà. Báwo obìnrin tó bá ti mọ̀ pé ó nírú ẹ̀ lára, má bo rẹ̀ mọ́lé, má bo rẹ̀ pa. Jáde sọ̀rọ̀ ara ẹ̀. Bàbá máa ń dá sọ wọ́n ní, bó bá ṣe yá àlá òtítí, tó ṣe yá àyàsẹ̀ kó fi kún. Kò sí ní tó burú ńbẹ̀. Torí tí a fún ẹnìkan, àfẹ́ nìkan. Kò sí láni tán kan tó ní ìwọ ẹ̀sìn, tó ní ìwọ ẹ̀sìn àbí òun ẹ̀sìn máa ń, òǹkálukú ń ta fún òǹkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ ìtúsílẹ̀ nǹkan kan kan, ní tí wọ́n mọ ẹnìkan, bí títí ẹ parí sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Irú àwa yìí kí làwa mọ̀, àmọ́ nǹkan kan. Àwa kàn ń dá alábàá ní Olúwa ló làṣẹ. So bó ṣe jẹ́ nìyẹn olóòtú. Ẹlòmíì náà wà tó ń ṣiṣẹ́ ọwọ́ tó rò pé ọ̀rọ̀ òun ò lè dayọ̀ mọ́, bóun ṣe ń ná kàtá. Ẹlòmíì ẹgbẹ́ ló ń gba owó lọ́wọ́ ẹ̀ tí ó mọ̀. Kò lákòjọ rí. Gbogbo oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ayé tí èèyàn gbọ́dọ̀ mójútó. Bá ti ṣiṣẹ́ wọn ní iṣẹ́ ìṣẹ́gun tó dáa ní tùwárí ẹ̀ lọ. À ń fomi ṣe kinní fáwọn èèyàn bí omi, òróró, tùwárí. Ọṣẹ tá à ń lò fáwọn èèyàn náà ní ká dẹ̀ ṣàdúrà fún lórí ahọ́n. Ìgbà míì a lè wà nínú àwẹ̀ láàárín ọjọ́ méje mẹ́ta. Ẹni tá a bá wí fún ní ọmọ. Ẹlòmíì á jí wa lóru. Arákùnrin kan jí mi lóru lénìí láti 2:30 títí títí a dẹ̀ sọ̀rọ̀ títí quarter to 5. Credit ẹ̀ tó tún ra credit, ó ní bàbá, ó ní ẹ sá mọ̀ sọ, ó ní tẹ́ ẹ sọ gbogbo bẹ́ẹ̀ lórí gẹ́lẹ́. Ó lóòótọ́ lòun ṣètò lóyìnbó lọ́wọ́, ó ní kì í ṣe ẹ̀tí ẹ̀kejì ni. Mo ní á bọ́ sí lọ́dún yìí. Mo ló máa bọ́ sí. Mo visa yẹn á bọ́ sí. Ó ní kì í ṣètò, mo ní mo rí pé double double lọ́lọ́run ṣoore fún. Ó ní bó mo ṣe mọ̀ pé ọmọ àwọn pé àwọn méjì ni, mo ní àwọn méjèèjì yẹn náà lọ́rọ̀. Àwọn ní ha, ó lóun ó dúpẹ́ o. Ají gba sọ pé ẹnìkan lọ lóyìnbó 2018 irọ́ ló pé. Ó ní tóun, ẹni tó salary òun gan tí ó 100,000. Mo ní obìnrin kan ní ó ṣàtọkùn. Ẹni yẹn ti wà lóyìnbó àtòun àti ìyàwó ẹ̀ báyìí. Kódà wọ́n ṣe sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ ní báyìí níjọ́ tí wọ́n fẹ́ lọ pé kí n sá tẹ̀lé àwọn. Ààrẹ kan, a rí arábìnrin kan, òun náà wà nílùú kan ní sí tó travel. Níjọ́ tí ó la sọ pé ìdíwọ́ ìdènà kan wà ní airport, bẹ́ẹ̀ dẹ̀ lórí. Òun lọ́nà ni ó ní ẹ̀mí Ọlọ́run sọ pé kí n tẹ̀lé dé airport. Ìgbà mo tẹ̀lé dé airport, mo wá rí kẹ́ pé bó ṣe sunkún wá ni pé àwọn ti ní báyìí, mo ní ìwọ tún padà lọ. Òyìnbó tó ṣe lẹ́pẹ́ńsù ló ṣe rẹ̀ sá. Ọlọ́run sọ pé ó lọ sẹ́, a sọ pé ẹnìkan fẹ́ ṣe tánà díẹ̀, a sọ pé àbá àṣẹ bẹ́ẹ̀ tí Olúwa borí ẹ̀. Ha, ó ní àwọn daddy àgbẹ̀ ṣe wáyé wáyé. Nígbà àwọn bíi márùn-ún ní agency yẹn ṣiṣẹ́ fún ká lè lọ travel lọ sílùú yẹn. Ẹ mọ̀ ìyanu Ọlọ́run tó ṣẹlẹ̀, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yòókù Egypt náà dá wọn padà sí Nàìjíríà. Ó nìkan. Nígbà tó dé sí wọn sọ pé, mo wá pé, mo ní kẹ́ni tó mọ̀ kó pé tẹ́ńtà ló ń lò sí lọ́dọ̀ tí mo rí rèé. Kọ́ ẹ ká ètè jọ múra sí. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ní ká fún nọ́mbà bó ṣe pè pa, ó ní bàbá, ọlọ́ ẹ̀ parọ́. Ah, ó lóun ṣe ẹ̀dọ̀ pẹ̀lú rẹ̀ bẹ́ẹ̀ ni. Ó ní tó ń rí nìyẹn lóòótọ́. Ah, ó ní ẹ ṣe nǹkan, ọṣẹ tí náà ò ní jóná, kíní kan. Ó ní bó rárá ṣe mo ní ẹ̀yẹn, ń tẹ́ bá mi máa ṣà, èmi ó máa ṣàdúrà tì ní. Ṣùgbọ́n pé kò ní wọlé yẹn á wọlé. Nígbà tó, ó ní ọ̀nà 12 náà ti dá dúró. Ó nígbà ní pé, "Go jàre, á tó ń mẹ́rẹ́ báyìí." Bó ṣe dán, wá, ó ní tó mọ̀ mo ní àti rí. Ṣùgbọ́n Olúwa ń ṣe. Arákùnrin kan láìpẹ́, ìyẹn ló tún funny jù, àwọn òyìnbó gbọ́mọ ẹ̀ l'Amẹ́ríkà. Ọmọ oṣù 2 àtọjọ́ 7. Wọ́n nítorí pé ìyá ọmọ ti ní drug because ó ti bímọ síbì kan ní wọ́n á ní ó ṣe child abuse. Ọmọ àpá bá àwọn òyìnbó ṣe máa ń ṣe. Ó wá mọ̀ mí lórí atẹ́gùn kò pé ọjọ́ bíi 5 tí ó ṣe case ẹ̀. Mo ní ẹ lọ wá ibà wá, ọbẹ̀ mi ó lóun ò ní. Ó ní kódà bóun ṣe ó lóun ò ní iṣẹ́ lọ́mọ l'Amẹ́ríkà.
Mo sọ pé ogun tó ń jẹ ẹlòmíì gbà mí, á tún máa tẹ̀lé káàkiri. Mo ní kí á lẹ fẹ́ ká ṣe bá, ó ní iye kíye tó ń bá, mo ní iye kíye tẹ̀ bá ní, ẹ mú wa, ẹ fi ránṣẹ́ Olúwa lọ́wọ́, àwọn bẹ̀rẹ̀ máa dùn. Ṣùgbọ́n ọmọ yín, wọn ò ní gbà. Ṣùgbọ́n nígbà tí Olúwa ó ṣe, Olúwa jẹ́wọ́ agbára ẹ̀ pé òun ní Ọlọ́run. Wọ́n máa bá ṣe dájọ́ ní wọ́n bá gba ọmọ. Nígbà tó pè mí, inú ẹ̀ bàjẹ́, ó ní, "Daddy, sir, they have taken my child." Àmì oyin ṣe lọlẹ̀ bẹ́ẹ̀ alàgbà. Ṣé ẹ nígbàgbọ́? Ó lóun nígbàgbọ́. Òyìnbó ó dá ọmọ yín padà. Wọ́n á tún sọ fún yín pé àwọn sorry. Mo ní wọ́n gbé wọn, ẹ tí wọ́n ṣe wọ́n yá wọn lò ní. Ṣùgbọ́n nígbà tí ó bá ká lójú wọn, wọ́n á mọ̀ pé àǹtá sọ. Wọ́n ní mo ní wọ́n máa apologize. Àwọn olóyìnbó ò ṣe bẹ́ẹ̀ rí. Mo ní láṣẹ Ọlọ́run. Ṣó nígbàgbọ́? Lóun nígbàgbọ́. Sáà ká pẹ́ tí ò nígbà tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí. Tó tún bí òdi ẹ̀jú iye kan, bí òjò owó káàdì, ásà lóun ti fún yàn lówó náà ni. Mo ṣe, mo ní, oníṣẹ́ kọ́ wọn àpò ní àpì, Olúwa wà lẹ́yìn. April 19, bí wọ́n ṣe dájọ́ wọn ni pé àwọn sorry pé àwọn mọ reason tí a fi gba ọmọ yìí gan pé bẹ́ẹ̀ àti gbogbo ilé náà ti sáà tí wọn ò rí nǹkan kan. Wọ́n bá náà apologize. Kódà òyìnbó tó fi mọ́tò gbé ọmọ ẹ̀ débi tí tó ti wà confident fún láti wá gbà nínú adájọ́ tó. Ṣé Olúwa ń ṣe iṣẹ́ ìyanu àbí ò ṣe? Kì í ṣe pé a ò mọ nǹkan kan, ṣùgbọ́n a gbọdọ̀ fẹnu wa ṣépè. Láti 1983 náà sọ fún màmá mi pé kí n máa fẹnu ìsúre ni torí pé ahọ́n àṣẹ wà ńbẹ̀. So ní wọ́n sọ pé mo ní agbára atẹ́gùn àbí kí ni àṣẹ omi. Tá bá fomi ṣe nǹkan fún èèyàn bí, ta ni kó máa gbé lọ? Ẹnìkan, arábìnrin kan ti wá bí ó lóun ò sùn, ó ní for the past 15, 20 years lórí tí ń fọ́. Torí ẹ̀ ó gé gbogbo irun ẹ̀. Nígbà tí a ní kó lọ lu omi kó mú kó dẹ̀ fi fọ́rí. Ó sun oorun ọjọ́ 3 no non-stop. Ó ní hà. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀, a lè ṣe tán. Nítorí Olúwa bá yọ̀ǹda náà la
Alàgbà, nítorí àsìkò, ẹ jẹ́ á sáré mẹ́nu bà ọ̀rọ̀ center. Center tá a ti ń ṣàdúrà, tàdúrà ti ń gbà, tá a ti ń kó Mùsùlùmí, tá a ń kó Kìrìsìtẹ́nì, tá a ń kó, ṣe pé gbogbo èèyàn ní, ẹ jẹ́ á mẹ́nu bà. Ibo ló gbé dúró báyìí?
Gẹ́gẹ́ bí a ṣe sọ ńgbà yẹn, a ti gbé kalẹ̀ nílùú kankan mọ́, torí pé ibi tá a gbà, ṣé mọ̀ àwọn ọ̀rọ̀ àwọn landlord àti agent nǹkan kan l'Ékòó, wọ́n náà mọ̀ pé n ta fẹ́ lò fún nìyẹn. Pé ilégbèé ni gbogbo ibẹ̀ yẹn, pé a máa dí àwọn èèyàn tí wọ́n dẹ̀ sáré, kò lè dí anybody lọ́wọ́, a lùlù, a ta jìtá, a ṣe nǹkan kan. A kàn máa dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, a dẹ̀ máa ṣàdúrà fún àwọn èèyàn tí kò ní sí ìjà ẹ̀sìn mọ́. Torí a sọ pé àtẹ̀sìn ní àti kejì, àtẹ̀sìn àbálẹ̀, Ọlọ́run ló dá gbogbo wa. Ní tó bá mọ̀ ṣe máa ṣe, fi ìfẹ́ kún. Jẹ́ kí ìfẹ́ wọ́, ìfẹ́ ni Ọlọ́run fẹ́ràn jù. Ìfẹ́ ló fi rán Ànábì Muhammad sàṣà, ló fi rán Jésù Kristi àlẹ́ sàṣà. So Ọ̀rúnmìlà gan tí àwọn babaláwo pè ní alágbàwí. Tí èèyàn bá ń wo ètò kan lórí, tí èèyàn bá ń gbọ́ ètò kan lórí Radio Lagos, wọ́n á náà ṣe ìwúre alẹ́, àbí wọ́n ṣe ìwúre, wọ́n ṣe wáàsí alẹ́, wọ́n ṣe àdúrà alẹ́. Tí babaláwo tó wà ńbẹ̀ bá ń sọ wáàsí tiẹ̀, tí ó bá tìgbà tó bá parí ẹ̀, ẹ ní tètè mọ̀ pé babaláwo. Ní ó bá já, lẹ́bàá pé, ẹ́, sọ̀rọ̀ ló ń sọ̀rọ̀ tó rọ̀. Bẹ́ẹ̀ tí ìkórìíra tá a ti ní síra wa ló máa ń fà tá a máa lérò pé àbí agídí pé pákáleke lẹ̀sìn. Ibi tá à ń lọ ní ẹbẹ̀ tí a ti rẹ́ ẹnìkan gbòógì ràn wá lọ́wọ́. Kọ́lọ́run á dẹ̀ bá san ìyá náà lẹ́san. N tó náà ràn kàn tó fi bá Ọlọ́run dòwò pọ̀, Ọlọ́run á ṣe fún un ọdún. Àmì náà ti tá sí gbogbo náà la kí bẹ́ẹ̀ tí ibi tí a wá dé dúró sìn, ohun kan máa ń ṣe é pọ̀ fún rere ni. Ibi tí a ti kó yẹn lẹ̀ ni a ti lọ sí orí ìjọ kan ìjọ kan. A lọ bá wọn kọ́fà gẹ́gẹ́ bí oníròyìn. Ni wòlíì kan kàn dédé rí wa ń bẹ̀ lọ bá ní arákùnrin pé ẹ ní ẹ̀bùn ìpè. Ah, mo kàn rẹ́rìn. Ó ní Olúwa dẹ̀ fi hàn pé ká ẹ dájọ́ sílẹ̀. Ah, ó ní bẹ́ẹ̀ tí ọ̀nà àrà lOlúwa fẹ́ gbé ìjọ yẹn gbà. Ah, ó ní sẹ́ ẹ ní ìbéèrè. Mo ní tó, ẹ dúpẹ́. Ó ní ọ̀nà àrà yẹn ni pé kì í ṣe pé mi ò dá church lẹ̀ o, mi dẹ̀ dá mọ́sálásí lẹ̀. Mi dẹ̀ rí àwọn pè mí láàfáà tàbí pè mí pásítọ̀ tàbí babaláwo. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run rán wàlíì Ọlọ́run ni. Torí nínú àfáà wàlíì Ọlọ́run wà ńbẹ̀. Nínú Kìrìsìtẹ́nì wàlíì Ọlọ́run wà. Nínú láàrin babaláwo wàlíì Ọlọ́run wà ńbẹ̀. Ìmọ̀ jẹ́ àfáà tó bá ti jẹ́, tọ́lọ́run bá ti pè ẹ́ wàlíì, Olúwa ni ẹ kò ní àsọsẹ. Ìmọ̀ jẹ́ pásítọ̀ tó bá ti jẹ́ wòlíì Ọlọ́run ká fún ẹlẹ́bùn wòlíì, ó lè má lásọsẹ, kọkàn jẹ́ tíṣà lásán, olùmọ̀ Báíbù, lákàn kọ́ èèyàn lọ́rọ̀ Ọlọ́run. Àfáà mi lè jẹ́ pé olùkọ́ èèyàn lọ́rọ̀ Ọlọ́run ni kó fẹ̀sìn mọ̀ ibi tí tọ́rọ̀ tiẹ̀ mọ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹlòmíì lé onílé ló ń yà sí, làwọn èèyàn fi ń wá agbára òkun.
Láti ṣe iṣẹ́ ìyanu lónìí. So nígbà tí wà, mo ní mo ti gbọ́ ohun tó sọ. Ó wá níbo ni? Mo lábúlé Ẹ̀gbá ni. Ah, ó wá rẹ́rìn. Ó ní ẹ pọ̀ sókè rajàsà. Ó ní ẹ wá ilẹ̀ ọ̀tún lọ. Ẹnì kankan kò tí ì lò. Mo rò pé ó ní kì í ṣe abúlé Ẹ̀gbá yìí mọ́. Mo ní ha. Ìdí nìyẹn la fi sún síbi kan tá a ti ní bí half plot níbẹ̀ báyìí.
Àdúgbò ni wà?
Fẹ́ ṣe àdúgbò yẹn lọ bí Ogun State náà ni. But kí la wá fẹ́ ṣe ni pé àwọn ẹni tó ràn wá lọ́wọ́ láti fi kọ́ ibẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé owó tí èèyàn fi ń kọ́, owó gọbọi ní ìsìn. So ohun tá à ń fẹ́ ni káwọn èèyàn ràn wá lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n ń gbé ètò yìí náà, ohun tá a máa ṣe ń bẹ̀ la sọ, a fẹ́ fi òye yé wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn la fi pè ní Center for Delivery, Healing and Religious Orientation. Gbogbo àdúrà ẹ wá máa ṣe ń bẹ̀. Olúwa ó dẹ̀ máa gbà. Torí Olúwa ló rán mi níṣẹ́, mi ò rán ara mi. Ẹ̀yin ẹ ṣàdúrà kí èmi jẹ́ gẹ́gẹ́ bí olùdarí àdúrà yẹn. Ọlọ́run ni ó ní òǹtẹ̀ mọgbọ́mọgbà tí ó fi lù nígbà tá a bá ti ṣàbòsí. Orí ibi tá a dé dúró ni ẹ̀ tá a bá kára àwọn èèyàn kan kún ara. Àwọn èèyàn tí ń fẹ́ darapọ̀ mọ́ ìjọ yẹn gan lọ́tùn lósì pé, à, àwọn like ìjọba kìíní kankan pé akáǹtì ẹ̀ náà nígbàgbọ́ nínú voice mi. Even nígbà tá a sọ̀rọ̀ tí kíní lè tó lọ, àwọn kan ti pè mí, wọ́n ti pè mí, wọ́n ti bú wa náà, àwọn kan míì wà, wọ́n á bú wa. Wọ́n ní, à, ṣèbí ẹ̀ ń sọ pé Tinubu ò ní wọlé. À, mo ní ẹ lọ tún kíní yẹn gbọ́ dáadáa. A ò sọ pé ẹnìkan wọlé, ẹnìkan wọlé. Ohun tá a sọ náà ni pé a rérò lẹ́yìn wọn.
Lẹ́yìn wọn.
Ṣùgbọ́n àmọ́ ibi tí ọkọ̀ yẹn fi, àmọ́ èbúté tó gúnlẹ̀ sí, ó ní ohun tá a sọ nìyẹn. But à ń fi ayé pé ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta, ó ṣe é ṣe kíkan àwọn gorí àpèrè yẹn kákà jẹ́ bí Jòhánù onítẹ̀bọmi lásán tó wá kéde bíbí Jésù. Ọlọ́run ló ní gbogbo nǹkan. Mo máa ń fi yé àwọn yẹn. Ntẹ́mi mọ̀, ntẹ́mi rí àpáyé, nítorí Ọlọ́run fi hàn ẹlòmíì náà. Nígbà ẹnìkan l'Adélékè, wọ́n máa gbàjọba, Oyètọ́lá máa gbàjọba yẹn. Mo wá rẹ́rìn-ín jọ́ yẹn. Ẹni oníròyìn kan ló fọ́, mo ní Oyètọ́lá ò, ó fẹ́ gbàjọba lọ́wọ́ Adélékè. Iná náà ni, iná ní kàn bọ́ bàtà lẹ́sẹ̀ díẹ̀. Nígbà tí àkókò yẹn bá dé, mo ní ṣùgbọ́n pé ẹjẹ́ ẹjọ́ kan ó dà dé Oyètọ́lá láre á tún padà, ó ti ṣe governor, kò sí nǹkan kan mìíràn. Mo dẹ̀ sọ ọ́nà, mo ní Mákindé náà dẹ̀ wọlé ẹlẹ́ẹ̀kejì. Ó dẹ̀ wọlé. Mo sọ nígbà yẹn náà pé àwọn jàǹdọ̀, tẹ bá rántí, mo ní wọ́n kàn wá sí farahàn.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Pé Sanwó-Olú ní ó ṣe kíni?
Ní wọlé
Ní ó wọlé lẹ́kọ̀ọ́ àti kọ́. Ṣùgbọ́n bí gbogbo wọn wá lọ kún fàdúrà gẹ́gẹ́ bí ta ti sọ kọjá, ká lọ kún fàdúrà, ká lè rí ìjọba yẹn lò, kí ìjọba lè wáyé. So àwọn èèyàn wọ́n máa ń doubt pé, ah, irọ́ ló pa. Kìnìkan, ẹnìkan pè mí láti Amẹ́ríkà, ó ní wọ́n bá tún send kìnìkan, ẹnìkan sọ pé ẹnìkan sì sọ pé Tinubu ni, mo ní kò sẹ́ni tó sọ pé, ṣùgbọ́n táwa sọ ni pé ká múra náà ni. Kò lọ àkókò mi ò bá ìjọ ẹnìkankan jẹ́.
Ká tó máa lọ, ẹ bá sọ nọ́mbà yín àti pàápàá account number fún àwọn tó bá fẹ́ ran center lọ́wọ́. Ení tere èjì tere, òun náà ni owó fi pọ̀. Ẹ bá sọ phone number yín tán lè pè yín sí. Ẹ bá sọ account number ibi táwọn èèyàn lè fi owó sí.
Èsùn tórétóré náà ló ń dibú.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ní ta sùúrù àlè yá sùúrù, ẹni bá ránṣẹ́ Olúwa lọ, Ọlọ́run ló ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
So láṣẹ Ọlọ́run, ẹ lè pè mí sí orí nọ́mbà 07068720656. 070687206 06 56.
72 06 56.
WhatsApp line 090 28 04 63 68.
090 28 04 63 68.
090 28 04 63 68.
090 28 04 63 68.
Account number Tẹ́lẹ̀ bá sanwó sí, kò sí iye tó kéré jù.
Account number. Bẹ́ẹ̀ni, kò sí iye tó pọ̀ jù láti ràn Ọlọ́run lọ́wọ́.
Láti ràn Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á san yín lẹ́san kọjá ìbéèrè yín. Zenith Bank ni.
Zenith Bank, okay.
100 37 90 721.
100 37 90 721.
100 37 90 721.
100 37 90 721.
Orúkọ tẹ́ bá ń bẹ̀ ní Zikiru Oyètádé Asifatu. Sikiru Asifatu, Zenith Bank.
Oyètádé Òun náà lẹ ti gbọ́ yẹn.
Olúwa ràn yín lọ́wọ́.
Kankan ò ní ṣe yín, kò ní ṣàwa o.
Àmín.
Àtún gbé alàgbà wa, bàbá ọ̀kan ṣoṣo lọ́lọ́run, àtún gbé wá sórí ètò láìpẹ́ yìí. Ẹ ṣé bí ẹ ṣe ń fẹ́ tiwa o. Gbogbo rere gbogbo lọ́ọ̀dẹ̀ wa, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 7807 for your event coverage.